Ẹ káàbọ̀ sórí ètò Adex Kitchen. Oúnjẹ tí mo mú wá fún wa lónìí ni oúnjẹ tí àwọn olóyìnbo ń pè ní beef stir fry, tí a máa fi ṣe bí sandwich wa. A lè fi salad sí lẹ́gbẹ̀ẹ́ àti potato tó ti dín tá à ń pè ní chips. A lè fi ṣe oúnjẹ ọ̀sán, a dẹ̀ lè fi ṣe oúnjẹ alẹ́, oúnjẹ tó yẹ kó easy, tó máa yá wa lára láti tètè ṣe ni. Àwọn ẹran tí mo fẹ́ lò lélẹ̀ tí àwọn olóyìnbo ń pè ní strip loin. Àwọn ọ̀rá tó wà lára ẹ̀ yẹn, a gé bí ìdajì kúrò lára ẹ̀, kì í ṣe gbogbo ọ̀rá yẹn la need. Although a need àwọn ọ̀rá náà láti grill ẹ̀, because fún system wa lójúmọ́, ó ní iye ọ̀rá tá gbọ́dọ̀ máa jẹ tá à ń pè ní fat. So àwa dry ẹran yẹn nápá méjèèjì pẹ̀lú blue paper towel wa. Tá bá ti wá dry ẹ̀ tán, a fi black pepper àti salt, iyọ̀, a fi seasoning ẹ̀ lápá méjèèjì. A fi sílẹ̀ ní room temperature, a ní gbé padà sínú fridge bóyá bí 30 minutes, fún 30 ìṣẹ́jú. Ṣé ti rí, sea salt ni mò ń lò. A make sure pé apá méjèèjì la seasoning. A wá fi nǹkan cover, a fi lẹ̀ fún bí 30 minutes. After 30 minutes, a transfer sórí baking tray wa láti grill fún 20 minutes lápá méjèèjì. Tí ẹran yẹn bá ti ń grill lọ́wọ́, a wá crush garlic wa. Garlic tí mo fẹ́ lò lélẹ̀, gbogbo àwọn nǹkan tí mo lò máa kọ́ sábẹ́ oúnjẹ tí mo sè yìí. A fi iyọ̀ díẹ̀ sórí garlic yẹn, a wá fi ẹ̀gbẹ́ ọ̀bẹ wa, a fi press ẹ̀ mọ́lẹ̀, a mince ẹ̀. A wá mú ẹran yẹn tó bá ti jiná, ẹ jẹ́ ká fi lẹ̀ fún bí 10 minutes. After 10 minutes tó bá ti rest, a wá gé àwọn ẹran yẹn báyìí. A gé ní tínrín-tínrín bá bá ṣe fẹ́. Àwọn ẹran tí mo gé lélẹ̀, a wá bu òróró díẹ̀ sínú frying pan wa. A fi garlic yẹn sí. A transfer garlic yẹn sínú òróró yẹn. A wá fry ẹ̀ fún bí ìṣẹ́jú kan. After tá bá ti fry garlic yẹn fún 1 minute, ìṣẹ́jú kan, a wá da ẹran tá ti gé yẹn, a dà sínú garlic yẹn. A máa fry òun náà fún bí ìṣẹ́jú 2 àbí 3. Omi ẹran tó jáde lára ẹran yẹn nígbà tí mò ń grill ẹ̀ lélẹ̀, òun ni mo dà sí yẹn. A fi iyọ̀ sí àti black pepper. Ẹ make sure pé ẹ ń taste kí iyọ̀ má pọ̀ jù. Tá bá ti wá, a wá rò dáadáa. Omi yẹn á jiná, á gbẹ mọ́ lára. Á jiná, á gbẹ mọ́ lára. Tó bá ti gbẹ mọ́ lára, a wá fi dark soy sauce wa, a máa fi sí. Omi yẹn ti gbẹ mọ́ ẹran yẹn lára ńsìn. Soy sauce wa lélẹ̀, teaspoon kan la máa fi sí, torí pé ẹran èèyàn méjì ni. Dark one ni mo lò, a lè lo light one náà. Oyster sauce lélẹ̀, eléyìí a máa lo 1 tablespoon, ṣíbí tá fi ń jẹun ẹyọ kan la máa lò. A wá fry ẹ̀ fún bí another 2 minutes, a ní jẹ́ kó pẹ́ lórí iná mọ́ rárá. Ó ti ready báyìí, a gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Bread tá a máa lò lélẹ̀ tá à ń pè ní sourdough, a dẹ̀ lè lo ciabatta bread náà. A kàn toast ẹ̀ fẹ́rẹ́fẹ́. Tá bá ti toast ẹ̀, a fi butter sí i. Tá bá ti fi butter sórí bread yẹn, a máa wá fi ẹran yẹn sí ńsìn. Ó ti ready láti jẹ báyìí. A wá kó ẹran sórí ẹ̀. Tá bá ti kó ẹran sórí ẹ̀, a fi cheese wa, a bù sí lórí. A melt ẹ̀ nínú oven díẹ̀, ó ti ready.